Alhamdulillah nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruhu wa na'udhu min shururi anfusina wa min sayyiati a'malina. Innahu man yahdihillahu fala mudilla lahu wa man yudlil fala hadiya lahu. Nusalli wa nusallim ala man la nabiyya ba'dahu sayyidina wa maulana Muhammad ibn Abdullah sallallahu ta'ala alayhi wa sallam wa alihi wa sahabi wa sallim tasliman. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, àláfíà àti orí ajẹ́jẹ́ tó kó máa bá ògbé tí tó ń gbọ́ àtọ́jú tó ń wà nulẹ̀. Eléyìí la tún fi ń kí ń káàbọ̀ padà sórí ètò Ìsìlámù ọ̀nà tó gbéra afẹ́fẹ́ láàárọ̀ yìí. Arúgbó fọba tó mú wa lọ lánàá tó dá padà ní àárọ̀ yìí pẹ̀lú ògo Ọlọ́run. Àwa aláàmà wá, ẹ̀yin náà láti máa bá nǹkan kan ò ní ṣe àláfíà ẹnì kankan wa. Ọba tó jẹ́ kí a máa bá Ramadan lọ látòrí ení èjì ẹ̀ta pẹ̀lú àánú Ọlọ́run tílẹ̀ tòní bá ṣú, Ramadan tuntun di 17. Ọba tó ṣe nírọ̀rùn fún wa, kọ́lọ́run dákun jọ kó ṣe látẹwọ́gbà, kó má ṣe lé nìkan tó kù fẹ́ nìkankan wa. Bihakila hawla wala quwwata illa billah ìlàdín láàfin. Ẹni tí a tún mú wá láàárọ̀ ìgẹ́ bí wọ́n sọ fún wa lánàá pé àlejò pàtàkì, àlejò ńlá, ẹja tó tóbi nínú ibú la lọ gbé wá láàárọ̀ torí pé ní tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ nípa alukur'ani ni. A dẹ̀ mọ̀ pé nínú oṣù tá a wà yìí ní oṣù ọjọ́ bí alukur'ani tọ́lọ́run sọ pé ṣáàrù Ramadan alladhi unzila fi alukur'an. Sọ a fẹ́ lọ gbé, a lọ gbé àwọn àlejò bàbá wa àgbàlagbà wa, ọ̀jọ̀gbọ́n ni wọ́n, ìlúmọ̀ọ́ká ni wọ́n, akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ ẹ̀rọ ni wọ́n. A sọ pé profession, I mean engineer by profession. So ṣùgbọ́n wọ́n mọ̀ nípa alukurani tí fún tẹ̀dọ̀ tí wọ́n jẹ́ alága kíka alukurani nípínlẹ̀ Ògùn. Ṣùgbọ́n kó tó di pé mo lọ sọ́dọ̀ wọn, ẹ jẹ́ ká lọ sókè lọ́hún lè ṣe alálùbáríkà tá bá padà dé kí tó wá tẹ̀síwájú.
Are you looking for quality feeds that will make your livestock grow big and reproduce quickly? FA Feed Mill and Global Services is your best bet. We have livestock feeds like broiler starter mash, broiler finisher mash, layers mash, chick mash, and grower mash. It is NAFDAC approved. We are also into animal and poultry husbandry, where we rear chicken that lay eggs, layers, cow, sheep, turkey, catfish, goats, and many more. FA Feed Mills and Poultry is situated at number 1 Alaji Jobo Street, off Awokoya Street, behind the Bash Oil and Gas Petrol Station, Ijebu-Ode, Ogun State. Our farm is located along Ogbogbo Ijare Road, behind St. Luke Anglican Church, Ogbogbo, in Ogun State. You can call this number 0803 359 5545 at FA Feed Mill and Poultry. Your comfort is our concern.
Hello?
Grandpa, when are you coming to visit us?
Who is going to wake everybody up for sahur if I leave? Don't worry, my son. I will be fine.
Gobe azumi, an ga wata. Gobe azumi.
Hello?
When are you coming?
Who is going to wake everybody up for sahur if I leave?
Sàrí tí tó dáa.
Mommy, we did not see Sauma today.
Who's Sauma?
Ẹ káàbọ̀ láti iléeṣẹ́ FA Global Service Nigeria Limited àti iléeṣẹ́ Aspira Nigeria Limited. Ẹni tó pé a ní àsìkò láti fi iṣẹ́ òfò. Gẹ́gẹ́ bí mo sọ wọn pé ní tí a fẹ́ gbéyẹ̀wò láàárọ̀ yìí, òun ni kíka alukur'an láti fi ṣe ìdíje. Ṣùgbọ́n wá ṣe kókó ọ̀rọ̀ náà ni pé recitation of Quranic competition, a baby legacy of late Awùjalẹ̀. Torí pé bàbá wa Awùjalẹ̀ tí wọ́n dolóògbé kọ́lọ́mbà àfọ̀rúnkẹ́ bàbá, àwọn ni wọ́n tẹ́wọ́ gba kíka alukurani náà níjọ́ náà lọ́hùn kó tó wá di pé ó wá di ntí à ń gbé gẹ́gẹ́ bí ọmọ òòjọ́ lẹ́nì. Ṣùgbọ́n bàbá wa tí wọ́n jẹ́ alága kíka alukurani nípínlẹ̀ Ògùn pátápátá, àwọn náà ni a gbé wá láti wá yànnàná pé kí ló tiẹ̀ fà á, báwo ló ṣe rí bẹ́ẹ̀, kí là ń rí nínú mímáa ṣe ìdíje alukurani lọ́tún lósì àti bẹ́ẹ̀ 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 lọ. Àwọn bàbá tí mò ń pè ní náà ni àwọn tó yẹ pé gbajúmọ̀ ni wọ́n, ògo ìpínlẹ̀ Ògùn ni wọ́n, lẹ́yìn tí wọ́n ti jẹ́ ògo fún Akilẹ̀ Ìjẹ̀bú lápapọ̀. Bàbá wa akọ́ṣẹ́mọṣẹ́ ẹnjìníà Fẹ́mi Ọmọ́táyọ̀ Ọmọwó. Salamu alaykum wa rahmatulahi sàn.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu.
Ẹ káàbọ̀ sórí ètò Islam ọ̀nà lásán. Ẹ mo kí n kú iṣẹ́ ọrẹ, nítorí pé nínú iṣẹ́ nínú Ramadan oríṣiríṣi wàhálà, ìgbìyànjú, sacrifices làwọn máa ṣe.
Ẹ ó irú yín ṣòro láti gbé wá ní irú àsìkò báyìí nídàájí, ṣùgbọ́n ọba tó ṣe ní rọrùn fún yín, adúpẹ́ fọlọ́run. Kọ́lọ́run dákun bá gbà fún yín ní rọrùn, kó bá gbà fún yín lẹ́sìn wàlá títóbi Ọlọ́run.
Àmín. Àmín.
Àláfíà yín kọ́lọ́run má fi nǹkan kan ṣe, kọ́lọ́run dákun jẹ́ Kẹ́mi yín gùn fún wa àtàwọn ẹbí yín. La hawla wala quwwata illa billah. Ẹ ń tí àtòrí ẹ̀ gbé yín wá torí pé ẹ̀yin ni alága kíkà alukuran nípínlẹ̀ Ògùn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí pé ìdíje alukuran kíkà yìí, kí ló fà á tó fi di pé a gbélẹ̀ gẹ́gẹ́ bí ìdíje? Láti bí ẹgbẹ̀rún ọdún wá ni a ti ń ka Quran, ẹ kò sí ìdíje nínú ẹ̀. Encouragement pé ẹ lọ kọ́ Alukurani, ọmọ tó bá dẹ̀ kọ́ Kurani kó máa hùwà bíi ti Ọlọ́run ntànà bí sọ kínní kan. Kí ni èrò wa, kí ni àfọkàntán wa láti sọ pé àgbélẹ̀ gẹ́gẹ́ bí ìdíje?
Ṣe kò kí ń ṣe díje yẹn ló ṣe pàtàkì. Èyí tó ṣe pàtàkì ńbẹ̀ ni pé àwọn ọmọ wa wọ́n há Al-Quran,
Wọ́n há sórí.
wọ́n há sórí. Nítorí tẹ bá mọ̀ pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam nígbà tó máa pọ́n òun náà há ni lọ́jọ́ náà lọ́hùn.
Sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ ni.
Tí a bá lè há Al-Quran, àǹfààní púpọ̀ wà ńbẹ̀. Lákọ̀ọ́kọ́ mo máa ń sọ fún àwọn òbí wípé ẹ̀sìn Islam ọ̀nà ọ̀la ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀sìn tí a mọ̀ dájú pé gbogbo ẹni tó bá tẹ̀lé ló máa ṣoríire.
Allahu Akbar.
A máa ń gbàdúrà pé k'Ọlọ́run fún wa ní sùúrù àti ìfaradà kí a rí ṣe.
Àmín. Àmín.
A sọ fún àwọn òbí pé nínú ní pé tí o bá kọ́kọ́ fi ọmọ ẹ mọ Al-Quran, Ọlọ́run á júwe ara ẹ̀ fún àwọn ọmọ ẹ ní júwe ẹ fún àwọn ọmọ ẹ nínú Al-Quran.
Bẹ́ẹ̀ ni. Allahu Akbar.
Wípé ìyẹn á jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún yín. Wípé ọmọ mi nígbà tó dàgbà, é dẹ̀ mọ̀ mí, é dẹ̀ mọ̀ mí, é mọ̀ mí, é mọ̀ mí, é bojú ẹ̀yìn, ìyẹn ò ní sí ńbẹ̀.
Ó dẹ̀ mọ̀ mí mọ́, ẹ dẹ̀ bójú ẹ̀yìn.
Ìkejì ni pé ní há Al-Quran ó ṣe àǹfààní pàtàkì gan fún àwọn ọmọ wa.
Allahu Akbar.
Pàtàkì nínú ti ilé ẹ̀kọ́. Torí tí ọmọ bá lè há Al-Quran, ọpọlọ ẹ̀ máa ti tají dáadáa.
Bẹ́ẹ̀ ni.
So tó bá fi há Al-Quran, tó bá máa lọ kàwé nílé ìwé olóyìnbó, ó máa ya. Ìyẹn ìkejì. Ìkejì, tí ọmọ bá há Al-Quran ní ti ìdíje tajwid, right?
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ó máa tètè tú ahọ́n ẹ̀. So kò sí èdè tí ò ní rọ̀ lọ́rùn.
Tí ò ní rọ̀ Ọlọ́run láti gbọ́.
Ó máa sọ òyìnbó, ó máa rọ̀ lọ́rùn. Tó bá máa sọ Lárúbáwá, gbogbo ó máa rọ̀ lọ́rùn. Ẹ̀kẹta, ṣé mo sì bá há Al-Quran, ó láti máa rántí.
Bẹ́ẹ̀ ni.
Ó lè tún máa kọ́ bó ṣe ń kọ́ ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn bá ṣe ń kẹ́kọ̀ọ́, bá ṣe ń kẹ́kọ̀ọ́ ní bó ṣe ń kẹ́kọ̀ọ́ jẹ́. Tó bá ti ń kọ́ ẹ̀kọ́ ní ti Al-Quran, wà á kọ́ ní ti tó bá lè ní discipline tó fi ń kọ́ ẹ̀kọ́ yẹn, ó máa wúlò fún gbogbo ayé ẹ̀.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni.
So ìyẹn ó jẹ́ àwọn and then lórí tí wọ́n bá kọ́ Al-Quran,
Bẹ́ẹ̀ ni sà.
á ní ìbẹ̀rù Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ìbẹ̀rù Ọlọ́run yẹn ó máa wúlò fún. Á wá jẹ́ ìfọ̀kànbalẹ̀ tí Islam pè fún gbogbo wa ní àwùjọ. So ìyẹn la ṣe máa ń ṣe ìdíje.
Allahu Akbar.
Ìdíje yẹn ó wá ní ìyàtọ̀ kékeré kan nítorí pé wọ́n máa ń ṣe ní tajwid.
Ok.
Ìyẹn ni pé ohun tó fi ń ha, ní tí wọ́n mú láti ilẹ̀ Lárúbáwá ni a máa fi ń gbìn káwọn ọmọ yẹn fi ha.
Tó fi ń há Kùránì.
Ó yàtọ̀ sí ìta fi ń lò ń bí báyìí.
Lọ́dọ̀ tiwa, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n aláti máa gbìyànjú ni pé tó bá di ìdíje o, kó lè ká lè mọ ìyàtọ̀ kó máa ṣe tajwid. Àwọn àfáà ní ìrìwáyà pọ̀ tí wọ́n fi ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ó máa ń wúlò fún wa. Ìdíje yẹn jẹ́ pàtàkì nítorí pé tí a bá ṣe ń díje yẹn, àwọn ọmọ yẹn wọ́n máa lọ máa, ó dàbí pé wọ́n máa máa ha lójoojúmọ́. Ṣùgbọ́n tí ò bá sì díje, Al-Quran tó bá sá fún Al-Quran, òun náà máa sá fún ẹ.
Lójoojúmọ́ ni wọ́n gbọ́dọ̀ filẹ̀. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Òun àsá fún ni.
So tó bá ráyè máa díje, ó máa jẹ́ kó máa kà ní gbogbo ìgbà.
Máa kà ní gbogbo ìgbà.
Á jẹ́ kó mọ̀ sí i.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹgbẹ́ wọn náà wọ́n á tún rí, á máa wù wọ́n kà.
Bẹ́ẹ̀ ni, a tún wùn awu jẹ́ ìwúrí fẹ́lòmíì.
Ṣé mo tí wọ́n bá lè ṣe ìdíje, wọ́n máa ń gbẹ̀bùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀bùn yẹn làwọn mìíràn tún máa rí, ah!
Bí o tiẹ̀ torí tọ́lọ́run á wò pé ah, ẹ̀bùn yìí kémi náà lè gbà.
So ìyẹn la fi ń fa, a fi ń fa àwọn mọ́ra kí wọ́n lè wọ, wọ́n lè ṣe ìdíje Al-Quran.
Ìwúrí náà ni. Allahu Akbar. Allahu Akbar. Ẹ bá tí bá ní kí a béèrè pé ìdíje Alukurani, ẹ ti sọ gba àǹfààní tó wà ń bẹ̀ fọ́mọ àti fọ́jọ́ ọ̀la.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó tó gbà wo la ti bẹ̀rẹ̀ ìdíje yìí?
Ìdíje yẹn, ó ti tó 40 ọdún o.
40 years.
Yes.
Allahu Akbar.
Láti bẹ̀rẹ̀, láti bẹ̀rẹ̀. Ìlú Hausa ló ti bẹ̀rẹ̀ ní University of Usman Dan Fodio ní Sokoto ni wọ́n ti bẹ̀rẹ̀, náà kọ́kọ́ gbé ìmọ̀ yẹn kalẹ̀.
Bẹ́ẹ̀ni. University. Ìdíje yẹn kalẹ̀.
Mo jẹ̀ fẹ́ sọ fún yín pé láti ìgbà tó ti gbé kalẹ̀ ní àwa ní ìpínlẹ̀ Ògùn, Àti ń bá wọn ṣe.
Bẹ́ẹ̀ni. Kábíyèsí
Wọ́n jẹ́rẹ́ kò ń ṣe wọ́n ló rọrùn o, torí ètò yẹn pọ̀ ní ilẹ̀ Haúsá láti máa ń ṣe jù, so a máa gbéra láti Jẹ̀bú
láti lọ
àbí Abẹ́òkúta láti máa lọ sí ilẹ̀ Haúsá. Nígbà míì ìrìn àjò yẹn ó lè pọ̀jọ́ kan, ó lè pọ̀jọ́ 2, ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí Ọlọ́run ti bọ̀ àṣírí pé tí bàálù la fi ń lọ. Pẹ̀lú ti bàálù yẹn náà, ìrìn àjò lè pọ̀ wákàtí 10 la fi máa dé ibi tá à ń lọ. Ṣùgbọ́n Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ fọ́lọ́run tó ń fi ààbò ẹ̀ṣọ́ wa tá à ń lọ tá à ń dé. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn òbí tí wọ́n yọ̀ǹda àwọn ọmọ wọn láti wá lọ díje ní ilẹ̀ Haúsá àti gbogbo tó bá ti ń lọ.
Wọn ò wó pọ́nà yẹn jìnnà.
Bẹ́ẹ̀ni, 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 a dúpẹ́ lọ́wọ́ wọn, kú iṣẹ́.
Tó ẹ jẹ́ kí n tún béèrè pé bàbá wa Àwùjalẹ̀, kọ́lọ́run dákun bá fọ̀run kẹ́ wọn, ọba Dr. S.K. Adétọ̀nà Ọ̀gbágbá the second, kí ni ipa wọn lórí kíka Alukurani pàápàá nípínlẹ̀ Ògùn wa yìí?
Bàbá ní àfẹ̀yìntì o. Nítorí ṣé mọ̀ nípínlẹ̀ tí ní ọ̀dọ̀ tiwa ní ìsàlẹ̀ níbí báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ìjọba ò kì í sábà bá wa dá sí.
Bẹ́ẹ̀ ni.
Èrò wa lọ́dún yìí sì pé kí ìjọba náà wọ́n rí gbìyànjú tá àti ṣe
kan ti rí gbìyànjú yẹn kan fọwọ́ kún un.
Ṣùgbọ́n lọ́jọ́ náà lọ́hùn kò sí ààrẹ ní dá sí. Bàbá wa ló ní à ṣé òun dẹ̀ di ṣíṣe náà yìí. Àwọn ni wọ́n pe àwọn èèyàn jàǹkànjàǹkàn ní ìpínlẹ̀ Ògùn, Ìjẹ̀bú, tí gbogbo wọn
Tán parapọ̀, tán fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá.
Tí wọ́n jẹ́ kí a rí ṣe. Tí ẹ bá fẹ́ mọ bí kìíní yìí ṣe tóbi tó.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ rí i pé nígbà míì ẹ̀bùn tán máa ń gbà, tẹ́ bá wò tán ní Maiduguri lọ́dún yìí, ẹ̀bùn tán àwọn ọmọ yẹn gbà, mọ́tò náà gbà. Tó bá ka mọ́tò yẹn, mọ́tò yẹn tó méje.
Fẹ́ni tó ka Quran.
Ìgbà gbogbo ìpele mẹ́fà ló wà ńbẹ̀ àti olórí. So gbogbo tó ìpele kankan yẹn lọ́ máa fún wọn ní Wọ́n á fọkùnrin ní mọ́tò, wọ́n á fọbìnrin ní mọ́tò.
ẹ̀bùn mọ́tò.
Ṣe kó kiri ẹ̀.
Ó kí o.
So ẹni tí ò bá dé tó kò lè gbé.
Ẹni tí ò bá tó gbangba sùn lọ yẹ.
So ìyẹn ìjọba fi máa ń gbé lọ́rọ̀ tí wọn. Àwọn dẹ̀ máa ń yẹ wọn sí gan. Gbogbo àwọn gómìnà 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 ló máa wá sí ibẹ̀ Tó máa jẹ́ ìwúrí fáwọn ọmọ yẹn.
síbẹ̀ tó máa jẹ́ ìwúrí fáwọn ọmọ.
Tí ẹ bá rí èrò, tí ẹ rí gbogbo, tí ẹ bá tí a gbọ́ kíkà Al-Qur'an, inú yín máa dùn ní.
Kábíyèsí Ọlọ́run.
So ìyẹn náà là ń gbé ní agbára Ọlọ́run, bàbá wa Àwùjalẹ̀, ọba Dr. Sikiru Adétọ̀nà Ọ̀gbágbá the second.
Ọ̀gbágbá the second.
Ìyẹn ọ̀gàn ìjẹ̀wọ́n wa o. Ọlọ́run kó bá fọ̀run kẹ́.
Allahumma àmín.
Bàbá ni wọ́n lo ipò àti ọlá wọn tí Ọlọ́run lọ fún wa, tí wọ́n fi bá wa pe àwọn èèyàn jọ. Nígbà náà tí a ṣe ní 1997. Wọ́n mọ̀ pa ṣé o. Tí wọ́n fọ níjẹ́ ní Ògùn àlétò.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé wọ́n bá tó dédé náà díẹ̀díẹ̀. Gbogbo ẹ̀ gbà fún wa.
Tó tí bá ní kí n béèrè bàbá, láti bí 40 ọdún sẹ́yìn tí ìdíje yìí ti bẹ̀rẹ̀ tá a ti ń ṣe, ẹ jẹ́ ká sọ pé nílẹ̀ Yorùbá wa yìí, ìpínlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá mẹ́fà lénìí.
Yes, sir.
Nínú ìpínlẹ̀ mẹ́fà tó wà nílẹ̀ Yorùbá tí Ògùn State jẹ́ kan nínú ẹ̀, ó ti tó bí ipò mélòó tàbí bí ipò kíní, kejì, kẹta, ẹni ìpele mẹ́fà ní lọ́nà méjì, ọkùnrin, obìnrin. Tá bá ní ká wo bẹ́ẹ̀, torí pé àwọn Haúsá, ó fi dà pé ìṣẹ̀lẹ̀ àwọn fẹ́ẹ̀ kọ́ jókòó ti Kùránì bí àwọn ọmọ Lárúbáwá, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá náà á kéré nínú kíkà Kùránì. Ó tó bí ipò bíi mélòó láti rí gẹ́gẹ́ bí àṣeyọrí wa?
Mi ò lámọ̀dájú gbogbo ipò tá a ti mú, ṣùgbọ́n èyí tó pọ̀ jù ńbẹ̀, ọ̀nà Haúsá ni ló máa ní.
Bẹ́ẹ̀ni. ó máa ń
Ṣùgbọ́n nípínlẹ̀ Ògùn, níbi kan a gbé ipò kẹta.
Bẹ́ẹ̀ni.
Ìtẹ́sẹ̀ kọjá yìí náà, a gbìyànjú díẹ̀ ní tí wọ́n ti ní Maiduguri, ọmọ wa kan, ó gbé ipò kẹfà, ìkẹrin ló gbé. Gbogbo ipò kíní àti ipò karùn-ún, tí dé ipò karùn-ún máa ń fún lẹ́bùn. So a rí ẹ̀bùn mú wálé. Ní ìpínlẹ̀ Èkó náà wọ́n ti gbẹ̀bùn. Tí wọ́n jẹ́ pé ìpínlẹ̀ Ọ̀yọ́, ó dẹ̀ káwọn náà ti gbẹ̀bùn. Ṣùgbọ́n kò tó bí ti Haúsá.
Bẹ́ẹ̀ni, torí pé
Ṣé mọ̀, nǹkan tá a bá pàtẹ́tì, táwa náà bá dúró sí aláwọn ọmọ náà, aláwọn ọmọ náà, mo kí sáwọn àáfà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe àfíìsù Quran, ẹ jẹ́ káwọn ọmọ yín jáde, wọ́n jáde kí wọ́n wá díje, nítorí pé ó máa fi akíyanjú sí
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àwa náà tá a bá jẹ́ láwọn ọmọ tí wọ́n lè ṣe, tí wọ́n bá lọ síbẹ̀, àwa náà á fi gbàgbára, àwa náà lè máa gbẹ̀bùn wọn. Ṣùgbọ́n kò ń ṣe ẹ̀bùn yẹn ló ṣe pàtàkì.
Bí kì í ṣe Ìmọ̀ yẹn gangan àti híkà Kùránì tó máa máa gbin ìbẹ̀rù Ọlọ́run sí wọn lọ́kàn.
Ìhà Kùránì. Ìmọ̀ yẹn ni, Àníyàn tiwa ní OSCOM, Ogun Standing Committee on Musabaka, ní kí gbogbo ìdílé kankan tó wà Lágbègbè wa kí wọ́n ní áfíìsì Quran kan.
Gbogbo ìdílé kọ̀ọ̀kan.
Délé Kankan pé nílé ládùúgbò nídìílé wa, áfíìsì tiwa Yeah.
Bẹ́ẹ̀ni a ní áfíìsì kan at least.
Lórí ìyẹn a máa ṣàfẹ́ ní mọ̀nà fáwọn ará ẹbí.
Àwọn tó kù.
Ó dẹ̀ mọ̀ bí wọ́n bí ẹbí ṣe tó, ó mọ̀ bí tó máa bá wọn wá so kí ẹ̀sìn yẹn náà kó lè rinlẹ̀ sí ká lè gbádùn ẹ̀ bí Ọlọ́run ti fẹ́ ká ṣe.
Allahu Akbar. Ẹ jẹ́ tí n bá ní kí n tún béèrè pé tá bá sọ pé gbogbo ìdíje bẹ́ẹ̀ ṣe sọ sílẹ̀ yìí, ìdíje yìí lọ láti bí lọ sọ́hun lọ, owó níná ni o, àti pé owó wà nínú ẹ̀. Nígbà tí ìjọba òde bá wa fọwọ́ kún ṣẹ́ni nílẹ̀ Haúsá, ìjọba gbà pé ojúṣe tiwọn ni ọ̀rọ̀ ẹ̀sìn. Nílẹ̀ Ìgbò, ìjọba gbà pé ojúṣe wọn ni ọ̀rọ̀ ẹ̀sìn tó bá ti di ọ̀rọ̀ Christianity. But lọ́dọ̀ wa nílẹ̀ Yorùbá yìí, ìjọba ilẹ̀ Yorùbá ò gbà pé ọ̀rọ̀ ẹ̀sìn Kristi àbí ti Islam, wọ́n gbà pé ẹ̀yin lẹ fẹ́ ṣẹ̀sìn láì má wá sọ́wọ́ ìjọba nínú ẹ̀. Owó jíjẹ mímu àwọn ọmọ, owó mọ́tò àti lọ, àbí owó bàálù, owó àti bẹ́ẹ̀ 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 lọ, ọ̀nà wo lẹ̀ ń gbà ṣe, bàbá?
Àwọn èèyàn tó ní má ní wọ́n pọ̀ ní agbègbè wa. Ṣe rí, àmọ̀dájú ni pé tí a bá ń gbìyànjú, tí wọ́n dẹ̀ rí pé à ń gbìyànjú, nípa à ń ṣòdodo, wọ́n máa kún wa lọ́wọ́. Nígbà tá a ti ń lọ yìí sí, àwọn èèyàn ńlá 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 tó wà ní agbègbè wa, wọ́n ti ń kún wa lọ́wọ́. Wọ́n kọ́kọ́ wò wá pé Kí ló ń ṣe?
Kí ló ń ṣe?
Wọ́n ṣe àdẹ̀ ń bá wọn sọ̀rọ̀, a bá bá wọn lọ síbẹ̀, a sọ fún ibi tá a ká tó lọ, a lọ kí wọn.
À ń lọ.
Tá a bá dé, àwa jábọ̀. Ibi tá a bá ṣe sí, a sọ ibi tí wọn náà bá fẹ́ rò pa kù sí, wọ́n á sọ pé ẹgbẹ́ báyìí, ẹgbẹ́ báyìí.
Wọ́n tún fi
Tó báyìí nípa tó wà ń lọ ní Aláàjì, Aláàjà o, ó dé, òun náà ti dé náà yìí o, à ń lọ o. Wọ́n á kún wa lọ. Pàtó wá ṣe ń ṣe mọ̀ pé gbogbo nínú Ògùn State, ìpínlẹ̀ Ògùn, àwọn zone mẹ́fà ló wà ńbẹ̀. Zone mẹ́fẹ̀ẹ̀fà yẹn, àwọn náà ní àwọn adarí tiwọn. Àwọn tá a bá máa ṣe ìdíje yìí, àti zone láti máa bẹ̀rẹ̀.
Lẹ ti máa ń bẹ̀rẹ̀.
Àwọn náà, ìgbà míì gan níjẹ̀bú ni wọ́n local government gan ni wọ́n á bẹ̀rẹ̀ ìdíje. Tá a bá ti ń ṣe ìdíje, wọ́n á ń pe àwọn èèyàn. Tá a bá ti ń ṣe ìdíje náà, àwọn náà á fún wa lówó, wọ́n bá rà àwọn ọmọ inú wọn máa dùn, á fún wọn lówó díẹ̀, wọ́n á fún wọn lówó díẹ̀. Wọ́n la fi ń kún, wọ́n la fi ń kúnra fi ń kúnra. Ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run. Gbogbo ẹ̀ ń yàn, ó yàn, ó yàn gan. Èyí tí a ṣe ní ọdún tó kọjá ní Ìlaró ní Yewa, a dúpẹ́ fọ́lọ́run. Ọlọ́run really dúró tì wá. Gbogbo àwọn èèyàn jàǹkàn jàǹkàn jàǹkàn. Lórí ìgbà tí wọ́n gbé owó tán ní a máa lò, mílíọ̀nù 17 ni a fi ṣe. Nígbà tí wọ́n gbówó yẹn kalẹ̀, ah!
Níjọ́ náà lọ́hùn, 17 million.
Ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run. Gbogbo àwọn tí wọ́n dúró tì, àwọn ará Yewa, Yewa Muslim Council, wọ́n dúró gidi gan. Mílíọ̀nù 5 náà fún wa. Bẹ́ẹ̀ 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 ni àwọn èèyàn jàǹkànjàǹkàn dúró tì wá, wọ́n dúró tì wá.
Wọ́n dìde.
Ṣùgbọ́n owó yẹn ń tóbi sí ni.
Bẹ́ẹ̀, ọdọọdún náà ni nǹkan léwó.
Ó ń tóbi sí ni, ṣùgbọ́n àdúrà ni àti ìdúró tì là ń gbé.
Ẹ tá bá ní pé káwọ ní ìsìn sọ pé 97 ni bàbá Àwùjalẹ̀ ti gba ìdíje yìí lákọ̀ọ́kọ́. Ńgbà tó ń gbé lọ káàkiri, tá bá ka ìpínlẹ̀ tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, àpé 40 or 36 states péré la ní. Tó bá ṣe ń gbé, tó ń gbé káàkiri yìí, ìgbà wo lẹ lérò pé ó tún lè padà wá sílẹ̀ Yorùbá tàbí ìpínlẹ̀ Ògùn wa yìí?
Ní agbára Ọlọ́run, wọ́n ti sọ fún wa pé ní ọdún 2027, ní agbára Ọlọ́run.
Ọdún tó ń bọ̀ yìí lẹ́ ń sọ yẹn o.
Bẹ́ẹ̀ ni, 2027, ní ọdún tó ń bọ̀ yìí, ìparí ọdún la máa ń ṣe ìyẹn mo ṣe ní 2027. Ni àwa ní ìpínlẹ̀ Ògùn máa gbé ìpínlẹ̀ Ògùn. Àwa ni a máa gba gbogbo Nàìjíríà ní àlejò. Àlejò ńlá dẹ̀ ni.
Àlejò ńlá ni.
So aláti gbáradì fún, aláti gbáradì fún, aláti gbáradì gidi gan kí ojúṣe. Ó dẹ̀ mọ̀ pé àwọn èèyàn wa, àwọn ìjọba wa lọ́dún yìí, à ń bẹ̀ wọ́n pé ẹ má dá wa dá o, torí ògo yẹn gbogbo wa lájọ máa lò ó.
Ògo bẹ́ẹ̀ ni, ìpínlẹ̀ Ògùn ni.
Ògo ìpínlẹ̀ Ògùn ni. Wọ́n rò pé iṣẹ́ tá a ṣe ló débẹ̀ tán ló fi wọ́n kọ́ fún wa. Nígbà tá a lọ béèrè fún, àwa ní kọ́kọ́ la lọ béèrè fún. Àwọn state mélòó náà wá béèrè. Wọ́n á ní, à, nígbà tí wọ́n rí iṣẹ́ tá à ń ṣe lógùn, wọ́n ní, à, Ògùn ló tọ́ sí. Àwa kẹ̀ ní àníyàn, ó yọ Ọlọ́run pé bàbá wa Ọba Dr. Sikiru Adétọ̀nà, Wọ́n máa bá wa ṣe ní, ṣùgbọ́n Ọlọ́run ò kádàrá ẹ̀.
Adétọ̀nà. Allahu Akbar. Allahu Akbar.
Ṣùgbọ́n a máa ṣe bó ṣe ń ṣe kó lè rí bó ṣe ń rí, torí bàbá ti try. Lẹ́yìn yẹn, Ọba Olówó of Òwu, president, àwọn náà gbapò president general of the State Muslim Council, àwọn náà ti dúró tì wá.
Muslim Council. Allahu Akbar.
Ọba Mátẹ̀mílọ́lá.
Mátẹ̀mílọ́lá, bẹ́ẹ̀ ni.
Ah, òun náà jẹ́ ìkan nínú àwọn ògo wa, nítorí pé tí wọ́n bá ń sọ àwọn pé àwọn ọ̀jọ̀gbọ́n nínú àgbáyé, wọ́n ṣọ̀wọ́n, torí Ọba Mákẹ́tà, Cambridge University ni wọ́n ti wá, the foremost university ní gbogbo àgbáyé, and PhD ní títí wọn.
Alhamdulillah.
Máa ń sọ fún àwọn ará Ògùn pé Ọlọ́run dá wa lọ́lá gan-an, ẹ jẹ́ ká gbákùrù tiwọn kí a lè gbé iṣẹ́ ìyọ ní agbára Ọlọ́run. Ṣùgbọ́n iṣẹ́ ti ń lọ, a máa ké sábà gbogbo yín o. Àwọn tí a lè tètè ké wá báyìí náà wá fọwọ́ kún wa. Àwọn Alájì tó wà ní in charge ní Ìjẹ̀bú Zone ní Sheikh Abdulyakin Abdulaziz, àwọn tí Anolai School, tẹ bá ṣe lọ bá àwọn náà ń dúró ti ètò. Èmi náà wà lára yín Jẹ̀bú, so ẹni tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ fún wa lọ́wọ́.
Bó ti jẹ́ pé ìpínlẹ̀ Ògùn lẹ́wà, ṣùgbọ́n ẹ wà lára Ìjẹ̀bú lẹ ti dìde.
Ìjẹ̀bú láti dìde, bẹ́ẹ̀ ni. So ẹ bá lọ bá Anolai, agbára Ọlọ́run, ìjọba lè bá wa ṣe, ẹ bá wa ṣe, Ọlọ́run á gbà fún wa.
Àmín. Tó kíka alukur'an, kódà tàbá ní ká máa sọ lẹ́yàtà ní dọ́là, a lè sọ́tọ̀ nítorí pé iyì àti ẹwà tó wà lára alukur'an. Ṣùgbọ́n gbàtà sọ pé ọdún tó ń bọ̀ yìí ń sìn, àyà mi kọ́kọ́ lágara pé ah, ọdún tó ń bọ̀ yìí kò ní pẹ́ pé o. Yorùbá ní pé tá bá dájọ́ ọjọ́ máa pé, ó máa ń jìnnà lójú wa ni. Tàbá ní ká tiẹ̀ wá wò ó, ó lè jẹ́ pé ẹ tí ì wo bẹ̀ àbí ẹ tí ì nígbà ẹ tí ì ní ìpèsè sílẹ̀ fún, ṣùgbọ́n bó ló ṣeé ṣe kó ti wá. Ẹ̀yin lálága kíkà Al-Qur'an nípínlẹ̀ Ògùn, Ìjẹ̀bú lẹ́yìn wà, ṣùgbọ́n ẹ sọ pé bàbá wa tán jẹ́ Olówó of Òwu lẹ́nì, àwọn ni chairman president Ogun State Muslim Council. Ṣé ìlú Abẹ́òkúta ló ti máa wá ni gẹ́gẹ́ bí olú ìlú ìpínlẹ̀ Ògùn, àbí Ìjẹ̀bú ló ti máa wá gẹ́gẹ́ bí ìlú chairman? Bó ló ṣeé ṣe kó ti wá?
Ètò yẹn náà a máa ṣiṣẹ́ lé lórí ni. A máa wo ẹni tó tọ́ sí, bó ṣe tọ́ sí, ẹni tó lè ṣe tó máa kájú, a máa wo àyè tó wà, tá a ti máa gbàlejò
ààyè tá a ti máa gbàlejò tí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà máa wá.
Àti bá ti máa dé pẹ̀lú mọ́tò bàálù, ṣé bàálù débẹ̀, ṣé bàálù ò débẹ̀, ṣé ó máa rọ̀yàn lọ́rùn, ṣe gbogbo yẹn la máa rò
La máa rò pọ̀ mọ́.
Ní agbára Ọlọ́run adé tí bàbá wa náà, bàbá náà tó wà pé àwọn náà ni wọ́n Nítorí àwọn la fi dáníyàn
Wọ́n jẹ́ ìpìlẹ̀. gbígba Kùránì yẹn gbà náà.
Gbogbo náà la máa rò mọ́ bá ṣe máa ṣe, Ọlọ́run náà á fún wa ṣe.
Àmín, àmín. Tá bá ní pé káwọ̀ ń sìn pé a ṣe àkọ́kọ́ ṣe ìdíje yìí ní àkọ́kọ́, tẹ́ sọ pé bàbá Àwùjalẹ̀ gbà ẹni 1997, a tún fẹ́ ṣe ní 2027. Ó dàbí pé 77 yẹn wà nínú ọ̀rọ̀ wa, odindi 30 ọdún síra wọn nìyẹn o. Tó Ọlọ́run dákunjọ kó ṣe nírọ̀rùn, kọ́lọ́run gbà bẹ́ẹ̀ fún wa. Wọn náà láti ń gbọ́ nínú ilé yìí pé wọ́n ní a tuntun fẹ́ gba ìdíje kíka Alukur'an nípínlẹ̀ Ògùn ní ọdún tó ń bọ̀. Ẹ̀mí a sọ pé ọdún kan ṣoṣo péré ni o, lóòótọ́ lè jẹ́ òpin ọdún, ṣùgbọ́n ọdún kan péré ni. Ntẹ̀yàn bá fẹ́ ṣe tí ò bá tètè múra, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ eléyìnbó sọ pé he who fails to plan has already planned to fail. So tí a bá tètè múra sí láti sìn, ó ṣeé ṣe pé kó a máa wá ní ààyè. Tá bá ní ká máa wo ìdíje eré bọ́ọ̀lù tí wọ́n máa ń ṣe lágbàáyé, ṣe ni FIFA, àwọn àjọ FIFA máa kọ́ lọ wò pé agbe fún yín lóòótọ́, wọ́n wá wá síbẹ̀ láti wò pé gbogbo ìgbáradì sílẹ̀ yín, ṣé ó múnádóko, ṣé ó ṣe múyangàn, ṣé ó wúlò fún wa, ṣé ó tó nǹkan tá a retí. Tí ò bá wá tó nǹkan tá a retí, wọ́n á gbé ìdíje yẹn kúrò ńbẹ̀ lọ sí ìdìbò míì, nítorí pé wọn ò ní fẹ́ kí ètò yẹn ní ààyè. Gbogbo eléyìí náà ni àwọn bàbá wa ti yànnàná pé gbogbo ẹ̀yin bàbá wa tẹ̀ wá ńlé, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ wá ńlé, gbogbo ẹ̀yin ìlúmọ̀ọ́ká tẹ̀ wá ńlé, gbogbo ẹ̀yin tó yẹ pé Ọlọ́run bá dá yín lọ́lá, ẹ dẹ̀ mọ̀ nípa kíkà Àlùkùránì, tàbí ẹ̀rí pé ẹ̀yin náà rí pé ẹ fẹ́ ṣiṣẹ́ ládàá, bàbá ní pé kẹ́ kún wọn lọ́wọ́ nítorí pé kó lè bá a jẹ́ àṣeyọrí. Ẹ wá gbogbo wa ní o, ẹ jẹ́ ká wo bá a ṣe ń náwó, bá a ṣe ń nọ́ra nínú oṣù Ramadan. Wọ́n ní ká máa gbé pèsè sílẹ̀ náà de ọdún tó ń bọ̀ láti gba ìdíje yìí, kó má di pé bóyá wọ́n máa gbà lọ́wọ́ wa. Wọ́n ní pé àwọn ìpínlẹ̀ tó ń jọjà fún wọn ní wọ́n pọ̀, kì í ṣe ẹyọ kan. So tọ́wọ́ pé ìpínlẹ̀ Ògùn bá lọ ṣe tó, wọ́n lè sọ pé ẹ má bínú, bóyá tó bá tú lọ́dún mi ká fún yín, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run mo bá yín ṣàdúrà pé kò ní rí bẹ́ẹ̀ bàbá wọ́n àti tóbi Ọlọ́run. Ẹ bàbá, wọ́n sọ pé a kì í rí ẹ̀fọn ta lẹ́ẹ̀mejì o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá. Ṣùgbọ́n kí n tó padà sọ́dọ̀ yín, mo láwọn ìbéèrè kan tí mo fẹ́ béèrè torí pé a kì í dédé ríru yín báyìí. Ṣùgbọ́n jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá padà dé kí tó wá tẹ̀síwájú.
Ti gbé bọ́dì máa bọ̀ lọ́dọ̀ wa. YS Farm nìkàngbá ó níjẹ̀bú-Òde ń bí. Opposite Zeiko Osu campus. Your satisfaction is our hallmark. Wá tún pé nọ́mbà yìí ó ti ilé iṣẹ́ wa. 09026211702. Yusuf Adéwálé 752@yahoo.com. Sani Jimmy wa wá bá wa dòwò pọ̀ kájé owó gbà kíá.
Hello?
Grandpa, when are you coming to visit us?
Who is going to wake everybody up for sahur if I leave? Don't worry, my son. I will be fine.
Gobe azumi, an ga wata. Gobe azumi.
Hello?
When are you coming?
Who is going to wake everybody up for sahur if I leave?
Sàrí ti tó dà.
Mommy, we did not see Sauma today.
Where's Sauma?
Láti iléeṣẹ́ YS Farm tó wà ní ìlú Ìkàngbá, mo ti máa ń sọ fún wa pé iléeṣẹ́ YS Farm, tá bá ń sọ pé ká ta màálù, ẹran, ẹdìyẹ, ẹja àti àwọn oríṣiríṣi nǹkan tó pé kódà tẹ́ ẹ bá débẹ̀ gan wàhálà ẹ̀ ní kábàámọ̀. Àwọn màálù tó wà ńbẹ̀ ó pójú owó yàtọ̀ sí ní tẹ́ ń wò nínú ẹ̀rọ amóhùnmáwòrán yẹn. Tẹ́ bá tún débẹ̀, ẹ ra àwọn tó tóbi jù wọ́n lọ, wọ́n lálàáfíà, wọ́n ń lògùn wọn déédéé. Àwọn tó ń tọ́jú wọn pàápàá mọ̀ nípa ká tọ́jú màálù àti ẹran. Ẹ lọ síbẹ̀ láti lọ mú àwọn tẹ́ bá fẹ́ lò. Bí Ramadan ṣe ń parí lọ yìí, tẹ́pà tí ń ronú pé àfẹ́sọdún ẹlòmíì nínú ilé wọn tàbí ládùúgbò àbí lágbolé, tẹ́pà fẹ́ pa màálù àbí afẹ́ pa ẹran, bẹ́ẹ̀ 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 lọ. Ẹ lọ sí iléeṣẹ́ YS Farm tó wà ní àdójúkọ Osu campus tó wà ní ìlú Kàngbá, ibẹ̀ ni iléeṣẹ́ YS Farm wà. Bẹ́ẹ̀ náà ni Aspra Nigeria Limited, iléeṣẹ́ tó pé ó pójú owó, wọ́n kalẹ̀ sílùú Kano, ṣùgbọ́n wọ́n tún wá ní ẹ̀ka ní ìpínlẹ̀ Èkó lọ́dọ̀ wa ń bíbáyìí àti nílùú Kòdú àti bẹ́ẹ̀ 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 lọ. So pẹ̀lú ògo Ọlọ́run, a máa tẹ̀síwájú lórí ẹ̀, ṣùgbọ́n jẹ́ kí n sáré lọ sínú iléeṣẹ́ Mifal Rahman Islamic Material Center tó pé wọ́n ń ta alukur'an. Ṣàpọ̀rọ̀ alukur'an yẹn náà là ń sọ lẹ́nìí. Àwọn ń ta alukur'an, wọ́n ń ta hadith, wọ́n ń ta àbáyà, jàlámí àtọkùnrin àti tóbìnrin, ìborùn, fìlà, tẹ̀síbà tá fi máa pe Ọlọ́run, aṣọ ìtẹ́ táwọn máa fi kírun àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ lọ bá wọn dòwò pọ̀ nítorí pé wọ́n pójú owó, ní tó jẹ́ original ni wọ́n ń ta, ọjà wọn ò dẹ̀ wọ́n. Àbí kẹ́pọ̀ wọ́n sọ̀rọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn láti negotiate pẹ̀lú wọn, 08052064986. Bẹ́ẹ̀ náà ní iléeṣẹ́ Olúwaṣeun Fúnmi Stores tó wà ní àdójúkọ NEPA office ní Fìdípọ̀tẹ̀ nílùú Ìjẹ̀bú-Òde, tí wọ́n ń ta gbogbo nǹkan tí a lè fi ṣiṣẹ́ sáṣọ, tailoring materials pátápátá. Iléeṣẹ́ Olúwaṣeun Fúnmi Stores ni. Bóyá retails lẹ́yìn fẹ́ tàbí bóyá retails tàbí wholesales, gbogbo ẹ̀ pátá ló wà ní iléeṣẹ́ Olúwaṣeun Fúnmi Stores. Alára àtúntà tàbí ntẹ́fẹ́ lò lẹ́yọ ẹyọ, gbogbo ẹ̀ pátá ni. Iṣẹ́ ọjà tí wọ́n ń tà ń bẹ̀ ló ní ó dínwọ̀n, ó dínwó ju àwọn tẹgbẹ́ wọn lọ. Mo tún sọ wọn pé iléeṣẹ́ Olúwaṣeun Fúnmi Stores, àwọn tó lọ sílùú Amẹ́ríkà láti lọ́ọ́ máa kó gbogbo toys tọmọ kékeré lè fi ṣeré wá, ìyẹn tó lè fi kọ́ ẹ̀kọ́, learning toys, àti àwọn tá a fi lè ṣeré tó yẹ pé ọmọ a máa ṣeré tí ò ní disturb àwọn òbí ẹ̀, aṣọ, bàtà, báàgì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ń kó wá láti ìlú Amẹ́ríkà. Ẹ lọ síbẹ̀ ní Fìdípọ̀tẹ̀ ní àdójúkọ NEPA office, tàbí kẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, 07064427939. Iléeṣẹ́ Olúwaṣeun Fúnmi Stores nìyẹn. Ẹ jẹ́ kí n padà bọ̀ sọ́dọ̀ àwọn bàbá wa. Bàbá, àwọn bàbá ńlẹ̀ Yorùbá, wọ́n ní a kì í rí ẹfọ̀n ta lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀kan náà làǹfààní máa ń yọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wà níjókòó yìí, ọ̀pọ̀lọpọ̀ tó mọ̀ yín mọ̀ pé ẹ̀yin ni aláṣẹ olùdásílẹ̀ iléeṣẹ́ Alárẹ̀ FM 88.3. Ṣùgbọ́n n tó jẹ́ kí Alárẹ̀ yàtọ̀ ní gbogbo rédíò tó wà ní ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ògùn lápapọ̀, òun ni pé ẹ ṣe àṣàyàn èdè Ìjẹ̀bú nìkan lórí rédíò yẹn. Bàbá, kí lè ròyìn tó fi rí bẹ́ẹ̀?
Ẹ ṣé gan. Ní ìpínlẹ̀ Ìjẹ̀bú, Ọlọ́run dá wa lọ́lá gan.
Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan tí a jogún ó pọ̀.
Allahu Akbar.
Ṣùgbọ́n tí èèyàn ò bá tọ́jú ogún ẹ̀, ọmọ bá kó lọ ni.
Allahu Akbar.
Kò sí ibi tí ẹ lọ ní gbogbo àgbáyé tó bá ní Ìjẹ̀bú, wọ́n mọ nǹkan tó jẹ́, wọ́n mọ nǹkan tó máa ṣe. Ìyẹn a sọ fọ èdè ẹni gbọ́dọ̀ parun.
Allahu Akbar.
Nǹkan ẹ bá wà ní gbogbo ẹ̀ náà, àwọn ọmọ ẹ̀ wọ́n ń sọ Ìjẹ̀bú.
Wọ́n dẹ̀ sọ Ìjẹ̀bú mọ́.
Wọ́n ń sọ Ìjẹ̀bú. So ká bá gbìyànjú, ká bá pọ́nlé, wọ́n ní wọ́n máa sọ òyìnbó ni. A sọ pé èdè ẹni yẹn o, é gbọ́dọ̀ parun. Gbà tá a máa da rédíò yẹn lẹ̀ fọ, Ìjẹ̀bú náà máa máa sọ, wọ́n fọ, ele wọ́ọ̀kì.
Ele wọ́ọ̀kì o sọ, àwọn èèyàn ní wà bẹ́ẹ̀ o. Ọ̀nà mélòó dẹ̀ ń sọ Ìjẹ̀bú náà yìí?
E wọ́ọ̀kì, e wọ́ọ̀kì. Èdè rẹ̀ máa máa sọ.
Allahu Akbar.
Èdè parun lẹ́dẹ̀ tẹ ìrà máa ṣe, àrà máa ṣe. Ọlọ́run dẹ̀ gbà yẹn ni, Ọlọ́run ọba náà ńlá ńlá rẹ̀, ó ti jẹ́ ká rí òun ṣe. Náà yìí, àwọn Ìjẹ̀bú Ìjẹ̀bú tí mú wọn sọ, kẹ̀ bá lọ àwùjọ náà, wọ́n máa sọ Ìjẹ̀bú. Tẹ́lẹ̀ tí wọ́n mú sọ Ìjẹ̀bú nígbà láwùjọ. Èdè ń ṣe ká máa sọ Ìjẹ̀bú láwùjọ. Ẹ má jẹ́ kí èdè ẹni parun. Ńlá ní à ń gbé lárugẹ. Àgbẹ̀ èdè tiẹ̀ ni ó yùn. Ó yùn. Ṣé ká máa sọ Ìjẹ̀bú? Èdè ọmọ wẹ́ kẹ́ máa fọkàn máa sọ Ìjẹ̀bú. Kàn bá ti kọ́ Ìjẹ̀bú jù, a máa yùn, a máa fa Ìjẹ̀bú ra wa. Ká bá lọ òkè ọba, a máa sọ Ìjẹ̀bú, ọmọ Ìjẹ̀bú rẹ wà. Èsì bí ẹ bá lè bá fọ́ Ìjẹ̀bú, ọmọ máa gbé sàdákì rẹ̀. Àwọn yìí máa gbé sọ Ìjẹ̀bú.
Ṣùgbọ́n ká bá fọ́ ká wò sà, ní ilẹ̀ Yorùbá lápapọ̀, wọ́n gbà fọ èdè wà níbẹ̀ pọ̀ lóòótọ́, ṣùgbọ́n èdè ra mú wa láti Ọ̀yọ́ yẹn rí ipa dédé ẹni pọ̀. Ṣùgbọ́n ká bá yọ Ìjẹ̀bú náà yìí, fọ kàn máa sọ Ìjẹ̀bú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ìjẹ̀bú pàápàá wà ní ìlú mìíràn, bóyá nípínlẹ̀ Ògùn ni o, bóyá nípínlẹ̀ Èkó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Rẹ̀ fọ wọ́n lè sọ Ìjẹ̀bú yẹn nẹ́run. Ṣùgbọ́n kẹ́ ẹ bá fọ́ kàn máa sọ, kàn bá wa orí rédíò Alárẹ̀ FM, bọ́n ṣe fẹ́ sọ̀rọ̀ nìkan ọmọ Ìjẹ̀bú. Ọ̀pọ̀ nínú wọn pàápàá gbọ́ Ìjẹ̀bú kẹ́ ẹ bá sọ gbọ́ ní tiwọn, ṣùgbọ́n a ti dá padà yẹn ló máa fọ, ṣé òun máa dàbí, ṣé òun fẹ́ pọ̀fọ̀ àbí ṣé òun fẹ́ gbé oúnjẹ, yà nínú rẹ̀. Wọ́n rò fọ kọ́nà kan bá lẹ́wà kó wá kẹ́ ẹ fún wọn ní àǹfààní kan máa sọ Yorùbá rẹ̀ pa dédé wọn pọ̀, àbí ìyẹn Ìjẹ̀bú yẹn nìkan rẹ̀ fẹ́ dúró lé lórí?
Ìjẹ̀bú yẹn kára máa dúró lé lórí. Dédé ní máa kọ́, èmi gbọ́ Ìjẹ̀bú, lóyìnbó mi ti kàwé. Nígbà tí mi dé mi kọ́ díẹ̀ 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 díẹ̀. Ní Alárẹ̀ àlétò, ẹni bá fẹ́ kọ́ Ìjẹ̀bú kó má bá.
Kó wá kọ́ Ìjẹ̀bú níbẹ̀. Kò bá fẹ́ sì sọ ta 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 ta, kò wá yà ṣá mú sọ.
Àmú sọ. Àmú sọ èyí ṣe fọ, èdè ẹni gbọ́dọ̀ parun.
Ìyá. Ṣe ọ̀nà kan ti sọ ní tí mi fọ, ọ̀n rẹ̀ dá rédíò yẹn lẹ̀. Ṣọ ẹ̀jẹ̀ Ìgbò àti ẹ̀jẹ̀ Haúsá rẹ̀ wà nára ẹni náà. Mi jẹ́ kó mọ̀ fọ mọ̀ mọ́ aláì o. Mi kí dẹ̀ ṣe kó sọ wa. Ìgbò àti Haúsá rẹ̀ máa ń sọ èdè tiwọn nù kan. Kan fẹ́ sọ òyìnbó. Kí èèkan máa da rédíò lẹ̀ kan máa fọ Ìjẹ̀bú rán máa sọ. Iye kan bá wọ ẹ̀ ní ẹ̀fọ́, ẹ̀jẹ̀ Haúsá àbẹ̀jẹ̀ Ìgbò rẹ̀ wà náà rẹ̀. Ṣé mi dákẹ́ mi lè sọ̀rọ̀ fọ? Ní kí n má lọ sọ̀rọ̀ kó má lọ la ọrùn mọ́ mi létí fọ àbí ṣé mo mọ̀ nípa kinní yẹn. So, but nírẹ̀ sọ náà fọ, ṣé ẹ fẹ́ kí dédé ẹni máa kọ́ Ìjẹ̀bú? Torí fọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹni wọ́n lè sọ Ìjẹ̀bú náà, wọ́n lè sọ Ìjẹ̀bú mọ́ o. Pàápàá jùlọ àwọn ọ̀rẹ́ lẹ́wà ní òkè òkun náà. Àwọn ọ̀rẹ́ wà ní pé wọ́n lè fẹ́ kàn gbé Ìjẹ̀bú ká má ṣe fọ rẹ̀ wà ní òkè òkun.
Èsì wà o. Èsì wà o. Àwọn ọ̀rẹ́ wà lókè òkun, wọ́n gbọ́ Ìjẹ̀bú, wọ́n sọ Ìjẹ̀bú. Kẹ́ bá lọ sí Amẹ́ríkà, àwọn ọmọ Ìjẹ̀bú rẹ̀ ní Amẹ́ríkà, wọ́n máa wá sọ Ìjẹ̀bú. Ṣé ayín lé mi wọ́n? So wọ́n èdè wọn yẹn wọ́n fẹ́ kó parun. Wọ́n á sọ níbi náà ká bá mi ṣètò l'Alárẹ̀. Àwọn ẹni wa kan bá ti ń gbọ́ Ìjẹ̀bú, ṣọ́kàn wọn máa ń balẹ̀ fún.
Ṣínú wọn máa dùn fọ, yes. Ilé, èdè ilé rẹ o.
Èdè ilé rẹ, ọkàn wọn dẹ̀ bá fi wọn ra bá sọ fún wọn bó ń ṣe rí yẹn. Ọmọ fọ olólùfẹ́ Ìjẹ̀bú ra wa. Gbogbo rẹ̀ bá fẹ́ Ìjẹ̀bú, fífẹ́ ní fẹ́ ra rẹ̀ fẹ́ fún Ìjẹ̀bú. So inú wọn máa ń dùn. Ṣé àwọn máa pè wọ́n máa dúpẹ́ lọ́wọ́ ẹni pé èdè wa gbọ́dọ̀ parun o. Dédé ẹni rẹ̀ máa fọwọ́ kan wọ́. Ká lè gbé Ìjẹ̀bú ga. Ìjẹ̀bú ní rẹ̀yìn lágbára Ọlọ́run.
Àmín o, àmín o. Kí n bá fọ kí n tún béèrè fọ, bá a ṣe fọ èdè Ìjẹ̀bú oyún ó dáa, àfẹ́ kan máa kọ́ èdè Ìjẹ̀bú yẹn. Ṣé wọ́n á rò fọ ọ̀nà mìíràn wà ra lè tún gbé kalẹ̀, bóyá ráwọn ọmọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni àbí iléèwé girama, bóyá kí a bá lè gbé ètò kan kalẹ̀ ní orí rédíò ẹni níbẹ̀, àbí kán máa pè wọ́n wá, kán máa bóyá dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn á padà máa gbọ́ Ìjẹ̀bú yẹn, àbí kẹ́ rò?
Ìmọ̀ràn yẹn bá ní ṣíkẹ́ fẹ́ ni. Ok. Ẹsẹ̀ ní lè mú tán. A máa gbìyànjú dédé dédé ní a máa gbá kúrútù kó lè.
Kó lè jòun, kó jọra wọn. Ok. Pẹ̀lú ògo Ọlọ́run tí a ti ń sọ látẹ̀kọ́ náà ni pé bàbá wa ni wọ́n jẹ́ aláṣẹ olùdásílẹ̀ iléeṣẹ́ Alárẹ̀ FM 88.3 nílùú Ìjẹ̀bú Òde. Wọ́n sọ pé rédíò yìí ó jẹ́ ọ̀tọ̀ lórìn, ó yàtọ̀ gédégédé ní gbogbo rédíò tó wà nípínlẹ̀ Ògùn.
Tá bá ní pé ká ṣe ní èjì, ní èjì, ẹ̀ta, ẹ̀rin, rédíò tó wà nípìnlẹ̀ Ògùn á ti fẹ́ lé ní 30 ní oríṣiríṣi rédíò. Pàápàá tá a bá dé ìlú Abẹ́òkúta, rédíò tó wà nílùú Abẹ́òkúta nìkan ó ti lé ní 15 jù bẹ́ẹ̀ lọ. So ṣùgbọ́n Alárẹ̀ FM yìí nìkan ló jẹ́ pé èdè tiwantiwa, èdè Ìjẹ̀bú nìkan ni. So bóyá tírú ẹ̀ bá wà lábẹ́òkúta tó yẹ pé èdè Ẹ̀gbá ló máa sọ, tí wà ní Ṣàgámù tó yẹ pé Rẹ́mọ nìkan náà fẹ́ sọ, tírú ẹ̀ bá wà ní Yewa tó yẹ pé èdè Yewa Àwórì nìkan náà fẹ́ sọ lórí ẹ̀, gẹ́gẹ́ bí bàbá ṣe gbé kalẹ̀, gẹ́gẹ́ bí àmọ̀ràn àti òye tí wọ́n pé bóyá èdè wa yìí ò ní parun. Tó pé tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n kàwé, àwọn tí wọ́n ti jẹ́yàn láyé, tẹ́ bá pàdé wọn ní iléeṣẹ́ ìjọba pàápàá, tẹ́ bá sọ pé "Ẹ káàárọ̀ sà, ẹ pẹ̀lẹ́ sà," á máa wọ̀ ẹ́ pé bíi pé ẹ káàárọ̀ lọ́fíìsì. Don't you know this is an office? It's like pé èdè tó sọ yẹn ò tiẹ̀ buyì kún ẹ, ṣé ò lè sọ òyìnbó ni? Ṣùgbọ́n tẹ́ bá pàdé Haúsá tàbí Ìgbò níbikíbi tẹ́ bá ti pàdé wọn, tẹ́ bá sọ pé kedu, ọdún màánú máa sáré dá yín lóhùn. Tẹ́ bá sọ pé ina kwana, ina gajiya ló dáhùn. Ṣùgbọ́n tiwa tiwa tá a jẹ́ lẹ̀ Yorùbá ìṣá. So bàbá wa sọ pé èrò tiwọn táwọn láti gbé Alárẹ̀ FM sílẹ̀ ni pé èdè Ìjẹ̀bú wa tí a bá tiẹ̀ lè control gbogbo Yorùbá lápapọ̀, tẹnitẹni rí Ìjẹ̀bú yẹn rà máa gbé kalẹ̀ ní ọ̀dọ̀ ẹni ká máa sọ Ìjẹ̀bú yẹn kó máa yùn. Ẹ ọ̀ní bá gbọ́ kò wọ́n aya kò tí ń gbọ́ dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́, òun náà máa mú ení, èjì, ẹ̀ta, ọ̀kan, méjì nínú ẹ̀, a máa sọ dédé ní àpapọ̀. Àwọn bá ebi ẹni, àwọn yẹ ebi ẹni, wọ́n lè fẹ́ wọ́n gbọ́ Yorùbá, ṣùgbọ́n wọ́n ní sọ Yorùbá rẹ̀. Ìjẹ̀bú náà máa sọ, lọ gbé kíní yẹn wá, lọ gbé àpótí yẹn wá, lọ gbé ìpèkù yẹn wá, lọ gbé kíní kan yẹn wá. Ìjẹ̀bú yẹn rán wọn máa sọ, ẹ̀rọ àfi gbọ́. Káàbá dẹ́ kọ́ àwọn ọmọ ẹni, káàbá lọ tán, àwọn náà wọ́n lè sọ Ìjẹ̀bú náà yẹn rà bá lọ. Ǹjẹ́ ni bàbá wa sọ pé ìdí táwọn fi gbé kalẹ̀ nìyẹn kí èdè wa má bàa parun. Ẹ jẹ́ kí n tún lọ sókè lọ́hùn iléeṣẹ́ Debash Oil, I mean Debash Frozen Foods, tá bá padà wá dé kétò tó wá tẹ̀síwájú.
Iléeṣẹ́ Debash ti kó àǹfààní ńlá wọ̀lú o pẹ̀lú Debash Gold Room, níbi tí a ti ń ta ẹja lóríṣiríṣi bí ẹja koté, ẹja croaker, ẹja titus, frozen chicken, crate ẹyin lẹ́yọ̀lẹ́yọ̀ àti ẹni bá fẹ́ kó lọ́pọ̀ yanturu. Bákan náà ní iléeṣẹ́ Debash ń ṣe Aquabash table water, omi inú ike, àti pure water yẹn, omi inú ọ̀rá. Àjọ NAFDAC fòǹtẹ̀lù omi Aquabash tá a sì ń ṣe omi yìí láyìíká tó mọ́ tónítóní. Ẹ tẹ́ra ṣìṣà kẹ́ ẹ gba iléeṣẹ́ Debash Gold Room àti Aquabash table water lọ láti ra ẹja lóríṣiríṣi tó fi mọ́ frozen chicken. Iléeṣẹ́ méjèèjì yìí wà ní number 1 Alhaji Jogbo Street, lẹ́bàá Debash Oil and Gas, ládojúkọ báńkì UBA, Àwòkọ̀yà Road, Ìjẹ̀bú Òde, nípìnlẹ̀ Ògùn. Ẹ sì tún lè pè wá lórí nọ́mbà yìí: 08095672510, 08057125718 àti 08033595545. Ní Debash Cold Room àti Aquabash table water, ojúlówó ló jẹ wá lógún.
Hello?
Grandpa, when are you coming to visit us?
Who is going to wake everybody up for sahur if I leave? Don't worry, my son. I'll be fine.
Gobe azumi, an ga wata. Gobe azumi.
Hello?
When are you coming?
Who is going to wake everybody up for sahur if I leave?
Sàárì ti tó dà.
Mommy, we did not see Sauma today.
Where's Sauma?
Ẹ káàpọ̀ láti iléeṣẹ́ Debash Frozen Fruit àti iléeṣẹ́ Aquabash Water àti iléeṣẹ́ Aspira Nigeria Limited. Kí n tó tún lọ sọ́dọ̀ àwọn bàbá, jẹ́ kí n sáré pe káàdì fún wa nílé náà, torí pé àwọn tó fẹ́ lo káàdì tí wọ́n ti máa wọ pé ọ̀gbẹ́ni ṣáà tiẹ̀ pé káàdì káwá tiẹ̀ kọ́kọ́ jẹ káàdì nù. Ẹ kí n bẹ̀rẹ̀ látòrí Glo card 7229 3606 37 03 478. Glo card nìyẹn o. Lẹ́ẹ̀kan sí, 7229360637 03478. Ẹni tó bá ti bọ́ sọ́dọ̀ ẹ̀, ẹ ṣáà pè wá ká lè mọ̀ pé káwọn ará ilé lè mọ̀ pé lóòótọ́ la pe káàdì o. Ọ̀pọ̀lọpọ̀ ló máa text, ọ̀pọ̀lọpọ̀ ló ń pè mí pé báyìí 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 ni.
Ṣùgbọ́n àwa kọ́ la fún yín o, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Ẹ mọ̀ pé lójoojúmọ́ káàdì mẹ́ta mẹ́ta, 500 naira mẹ́ta mẹ́ta la máa pè MTN, Glo àti Airtel, bá a ti ń pè lójoojúmọ́ nìyẹn. Àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, bí bàbá wa Alhaji Abdulateef Alamin, àwọn ni wọ́n fún wa ní owó. Bẹ́ẹ̀ ni bàbá wa Alhaji Jimoh Kuku tí wọ́n ṣe ní ìrántí ìyàwó wọn, Alhaja Kafilat Adérónkẹ́ Kúkú, kọ́lọ́n kó bá foríjì wọn, kó bá kẹ́ wọn, wọlá títóbi Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ jẹ́ kí n sáré lọ sí iléeṣẹ́ Musotech. À ń padà bọ̀ lórí káàdì àti káwá ṣe ojú òpó sílẹ̀ fáwọn èèyàn. Iléeṣẹ́ Musotech tí wọ́n ń ta fóònù ní ìlú Ìjẹ̀bú Òde, wọ́n wà ní Ìdóbì, níbi tí a pè ní láàrin ibi tí a ti ń kírun ọdún tá à ń pè ní Yídì àti ibi tí wọ́n ti ń ṣe búrẹ́dì kan tó ń pè ní Minat bread yẹn, láàrin méjèèjì ní iléeṣẹ́ Musotech jókòó sí. Tẹ́ bá ti yọ bẹ́ẹ̀, ẹ máa rí bí òṣùmàrè tó yọ bí ọjọ́ ni, ó dá yàtọ̀ láàrin wọn. Ibẹ̀ ni wọ́n ti ń ta fóònù oríṣiríṣi. Kò sí fóònù tẹ́ fẹ́ lò pátápátá tí ẹ̀ ní rí ní Musotech phone and accessory. Bákan náà ni wọ́n tún ṣe, wọ́n gbé àwọn ìpele ìpele kalẹ̀ tó lè ṣe wá láǹfààní, buy now and pay later, kára fóònù ń sìn ká máa sanwó ní díẹ̀díẹ̀ lẹ́yìn àjọsọ wa tó bá kúnná. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún gbé swapping sílẹ̀. Fóònù tá a ti ń lò lọ́dún bíi ọdún 3, 4, 5, tá a bá mú wá pé a fẹ́ gba fóònù tuntun, lẹ́yìn tí wọ́n bá ṣàyẹ̀wò fóònù tá a lò, tó sọ pé iye báyìí lówó ẹ̀ jẹ́ ń sìn, wọ́n value ẹ̀, wọ́n sọ pé eléyìí tá a fẹ́ ra yìí o, iye báyìí ló jẹ́ nítòkù láàrin méjèèjì lẹ́yìn àjọsọ yín, ẹ̀ dẹ̀ máa sọ díẹ̀ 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 díẹ̀, swapping nìyẹn. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún tún fóònù ṣe o. Gbogbo accessory orí fóònù pátápátá ni wọ́n tún ń tà ń bẹ̀. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ engineer ló wà lọ́dọ̀ wọn. Ẹ lọ síbẹ̀ láti lọ bá wọn dòwò pọ̀, àbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, 07036725. Now, sorry, ìpè tí ń wọlé. Salamu alaikum.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ta ni ẹ sà láti bo?
Abdulgani Abdulrasheed ló ń sọ̀rọ̀ láti Ìjẹ̀bú Òde o.
Ustaz Abdulgani láti Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú yẹn ní kẹ́ sọ ya, láti Ìjẹ̀bú Òde ya, mọ̀ ń gbọ́.
Ẹ afọkápẹ́ Ìjẹ̀bú ní ẹbí fọ ká gbéde ẹni lárugẹ.
Ya, ẹ máa fọ́ Ìjẹ̀bú ká máa gbọ́.
Akójú ìsà. Mo kí àwọn ọba ẹni Ọmọtáyọ̀ Ọmọwó kọ́lọ́n kó bá ní san wọn lẹ́sàn-án lóore o.
Àmín o.
Mímí kan fẹ́ sọ náà ní ìṣẹ́jú kan ìfọ̀. Kọ́mísọ̀rọ̀ nẹ́kan wọ́n fún àwọn èèyàn kan jàǹkànjàǹkàn láwùjọ. Kì í ṣe pàtàkì. Yorùbá bọ̀ wọ́n fọ iyọ̀ mi ara ẹ̀ náà bẹ́ẹ̀. Àwa náà mọ̀ bí wọ́n ti ṣe tó láwùjọ kọ́lọ́run bá àdéjọ́lá kó túbọ̀ bá ní ṣe dáadáa rí wọn. Tó bá ní wá pẹ̀.
Àmín.
Kókó ọ̀rọ̀ mi wá rí fọ àlóòótọ́ wọ́n ti sọ̀rọ̀ nípa musabakọ̀ àti ìrìnàjò ẹranko níbẹ̀ kọ́lọ́run kó túbọ̀ bá ní san lẹ́sàn-án lórí pọ̀. Wọ́n bí ń fẹ́ tún lọ rí abala iléeṣẹ́ rí wọ́n ti wá bá ní sọ̀rọ̀ náà iléeṣẹ́ MTA Ìjẹ̀bú Òde. Wọ́n jọ látọ̀dọ̀ wọn àtàwọn wọn bá tún mọ̀ nílẹ̀ Yorùbá ní pàápàá níjẹ̀bú ẹni bá ti máa gbé iléeṣẹ́ ní lárugẹ. Kó ní jẹ́ iléeṣẹ́ máa fè ní púpọ̀ lájìdé ìyẹn rí kókó ọ̀rọ̀ yìí fẹ́ sọ ẹ́ àwọn ọ̀gá ẹnì kan jọ tó Ọlọ́run dídé wọn bá nípa pa wọn àtàwọn rèé súnmọ́ wọn dákun èèyàn jàǹkànjàǹkàn wọn mọ̀ ká lè ṣe kí iléeṣẹ́ rẹ̀ fi kú àwọn ìfẹ́ fún àwọn àlejò la wọ́n ṣàbánisàn ní ẹ̀sán lórí sàlámù àlékún.
Wa alaikum salam tó la barakatu. Ẹnjìnà ṣe ń gbọ́ràn sọ́sà.
Ń gbọ́.
Wọn iléeṣẹ́ ìran àfẹ́ tó rẹ́ pè wọ́n fọ iléeṣẹ́ ìran yẹn wà nọwọ́ nọwọ́ wẹ̀ fọ ìjọba àpapọ̀ rẹ̀ gbé Ìjẹ̀bú, but iléeṣẹ́ rẹ̀ ẹ dàbí bóun ṣe bẹ̀rẹ̀ nígbà náà náà wọn àwọn èèyàn jàǹkànjàǹkàn rẹ̀ sọ náà kàn yẹn àwọn dẹ́mọ̀ fọ ẹ̀wọ̀n pàápàá ẹ̀wọ̀n jàǹkànjàǹkàn yẹn òtún wà náà dọ̀tí wọn náà pẹ̀lú àwọn ẹgbẹ́ wọn kẹ́ ẹ bá lè ṣe àtúnṣe kẹ́ ẹ lè ṣèrànlọ́wọ́ láti gbé iléeṣẹ́ rẹ̀ rárúgbẹ ìyẹn ráwọn fẹ́ sọ káwọn bẹ́ẹ̀ wọn o kàtúgbọ́ tẹ́lómìíràn. Salamu aleykum warahmatullah.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Ta ni ẹ sà láti bo?
Ustaz Masud láti Adéfisẹ́ ni.
Allah ah, nítorí pé a rí pé bàbá ló wà lórí ìjókòó nìyẹn o.
Mo kí bàbá wa bàbá wa ọmọ owó.
Salamu aleykum wa rahmatullahi wa barakatuh.
Bí a bá níta ni ó mú kí Musabaka ọdún nílẹ̀ Ìjẹ̀bú, bàbá wa yìí ni o.
Allahu akbar.
Abẹ́lọ́n fún yín kọ́lọ́n bá wa lékún oore, kó bá wa lékún àrísìkí, kó bá wa lékún àlùbáríkà.
Àmín.
Ẹnu mi tó ń gbà tí mo rí wọn o.
Àmín, àmín.
Àwọn gẹ́gẹ́ ní Musabaka lóde òní tá a wà yìí o.
Allahu akbar.
Abẹ́lọ́n ọlá yín Ọlọ́run jẹ́ kó máa rò sí ẹni lọlẹ̀ láéláé o.
Àmín. Àmín o.
Adúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú gbogbo dáadáa tẹ́ ń ṣe lójú ọ̀nà Islam. Ọlọ́run ní jẹ́ kó sí yín ṣe o.
Àmín o.
Mo kí mo A máa dànù wẹ́ o.
Àmín o.
Ẹ máa bọ̀ jẹ́ o.
Àmín, ẹni bọ̀jẹ́ o.
Ẹni bọ̀jẹ́ o.
Thank you very much, sir. Ya Sheikh.
Salamu alaikum. Mo ní kí n sọ Ìjẹ̀bú díẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, wàláhì. Ntí bàbá sọ ni pé ká máa sọ Ìjẹ̀bú káwọn á lè máa gbọ́.
Jazakumullahu khairan.
Àmín àmín. Àyàká tí wo bẹ́ẹ̀ lómìnira tó wọlé kí n máa pè káàdì ọ̀nà wọn tó wà ní ojú òpó. Salamu aleykum. Wa aleykum salam tula. Ta ni ẹ sà láti bo? Wa aleykum salam.
Náà wà nígbà kan àgbà mọ́ títà sí mẹ́ẹ̀. Mo lè kí àwọn bàbá lójókòó.
Ok.
Orúkọ mi Olówó Làgbà Jamiu látọmọ owó.
Muhammadu Jamiu, ok, látọmọ owó ẹtì, ok, ẹ̀yin tẹ́jọ jẹ́ alábàágbé bàbá nìyẹn o.
Ẹ bẹ́ẹ̀ ni, ọ̀nà ẹ̀ṣẹ̀ tí mo kò mẹ́rin kí n bá àwọn gbọ́dọ̀ kò wọlé kí n bá wọlé ìyàwó ìkìlẹ̀ lọ́ máa fi àjẹ.
Kẹ́ẹ̀bà kí pé ẹ bá wọlé sí ìyá ni àti dúpẹ́ náà dọ̀lọ́.
Tó jẹ ọdún kan lógún ọdún. 27 yìí tó mọ̀ wọ́n ní January on the 7 mo di ẹgbẹ̀lú wọn mí kò sọ títí dásìkò yìí.
Títí dásìkò wèéràn tí wọ́n wà nígbẹ̀lé wọn.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar.
Ẹ wo títí dásìkò ìgbà yìí ti débẹ̀ ẹwọ ẹgbà yìí mo sọ ìgbà yìí tí mọ̀ wà wọn.
Allahu Akbar.
Àwọn bàbá yẹn wù kó bá yẹ fà lé léèyàn bí kékeré kakọ kó bàbá yẹn ṣe nà wọn ká bá léèyàn bí márùn wà ní Ìjẹ̀bú-Òde. Èsì ìparí Ìjẹ̀bú-Òde wà náà bí ìbá lọ́wọ́ máa wà.
Allahu Akbar.
Ìyẹn kọ̀ọ̀kan yóò fẹ́ kọ́ máa bẹni sẹ́ni lórí mo dúpẹ́ náà àfààní yìí tó wọlé náà kọ̀ wọ́n ní sọ̀rọ̀ kan iná ẹgbẹ́ ń sọ̀rọ̀ kankan ẹ̀ ibẹ̀ ní ìdààmójútó. Èyí kan tó ń sọ ara ẹni ìlú lókè Ìjẹ̀bú wọn wà níbí àmọ́ ní ló fẹ́ bọ́ ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ kọ́ ẹ̀ bàtí bẹ̀rẹ̀ bá ṣe ṣe kíní kan bẹ̀rẹ̀ bá ṣe ṣe jókòó rẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣe àwọn àgbàlagbà ẹni ilé mọ́ sọ̀rọ̀ Ọlọ́run máa fún ṣe kọ́ńtì ọ̀tún Ọlọ́run kọ́ bẹ́ẹ̀ ń dè díẹ̀. Tó ká bá fi lórí ètò ìwáyé ní gbogbo ìgbà. Èyí tí wọ́n kó ṣùgbọ́n dédé gbà Ramadan nìkan.
Bẹ́ẹ̀ni.
Kó jẹ́ náà fún kó jẹ́ máa wáyé wáyé.
Ok.
Nígbà tí kí ọba mú èmi pàpà kó bá wò rẹ̀ mẹ́ àjẹ orí àwùjọ àkọ́kọ́ síbẹ̀ náà wọ́n ṣe ètò ìlú. Wọn alẹ́ ìwà apá náà ìdí orí bá mú ìṣọ́ máa kọ́kọ́ lọ láti kó tí ó wù ẹ̀. Èrè tí ká fẹ́ gbọ́ àbá mímọ̀ Ọlọ́run fún wọn ṣe o.
Àmín Ọlọ́run. Yes sir, wọ́n ṣe o. Ẹ ọ̀dà bóyá kẹ́ fèsì sí ogbon tó ń sọ yẹn náà.
Auzu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah.
Alhamdulillah rabbil alamin.
Allahumma salli ala sayyidina Muhammad wa ala ali sayyidina Muhammad kama sallaita wa ala ali sayyidina Ibrahim fil alamin innaka Hamidum Majid.
Àmín.
N sọ níbẹ̀rẹ̀ fọ Ìjẹ̀bú ń ra àjogún pọ̀. Ń ra àjogún pọ̀. Ṣùgbọ́n ká bá tọ́jú ẹ̀, ká bá gbé lárugẹ, ṣó máa rí bákan. Ààrẹ rí bí àwa yìí. Nígbà rà ń dàgbà, NTA Ìjẹ̀bú dédé ní àwọn sọ̀rọ̀ NTA Ìjẹ̀bú, NTA Ìjẹ̀bú. Dédé ní a máa ṣe iṣẹ́ àwa nìkan, ṣùgbọ́n ká bá gbákùrùtù, ó máa dàgbà, ó máa di tuntun, ó máa dàbí bó ṣe rí àgbáyé.
Láti bẹ́ẹ̀ ni.
Ní agbára Ọlọ́run, dédé ní àwọn orílẹ̀-ètò ká bá jọ jókòó sọ̀rọ̀, àwa bá ṣe máa ṣètò yẹn, àpéyàn jàǹkànjàǹkàn. Ìwọ̀n ẹni gbọ́dọ̀ bọ̀jẹ́ o, Ẹ gbọ́dọ̀ bọ̀jẹ́ o.
Ẹ gbọ́dọ̀ bọ̀jẹ́. Wàláì.
Eléré máa ṣe o, àwọn adẹ́fẹ́ ní ṣe ní agbára Ọlọ́run.
Àmín. So Ustaz Abdulgani àti gbogbo àwọn tó ń ti pè wọlé lórí ètò yìí, bàbá ti ṣàdéhùn pé pẹ̀lú ògo Ọlọ́run wọn làwọn á jókòó pẹ̀lú àwọn aláṣẹ àti olùdarí iléeṣẹ́ NTA yìí pé àwọn àjọ wò sọ́tún sósì. Ó tún túmọ̀ sí pé kì í ṣe àwọn nìkan náà máa ṣe o, pé àwọn apá àwọn èèyàn jàǹkànjàǹkàn láti wò pé lára ogún Ìjẹ̀bú ni iléeṣẹ́ NTA yìí wà, bí ó ṣe ní kú bó ṣe tún máa gbèrú sí wọn làwọn á gbìyànjú. Abẹ́lọ́n kọ́lọ́n dákun fún yín ṣe nírọ̀rùn, kọ́lọ́n fún yín ṣe nírọ̀rùn, kọ́lọ́n fún yín ṣe nírọ̀rùn, kọ́lọ́n má dojú tì yín. Wọ́n lá pé ẹ tiẹ̀ mọ̀ pé iyì wa ni, ogún wa ni, tó pé ìjọba àpapọ̀ ló dá sílẹ̀, wọn ò dẹ̀ lè bojú ẹ̀yìn bíbẹ́ tó pé ọmọ tí ìjọba àpapọ̀ bí pọ̀, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run bá ò ní jẹ́ kápá kún yín, Ọlọ́run bá ràn yín lọ́wọ́ pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe lágbára tó, bẹ́ẹ̀ ṣe níyì tó, Ọlọ́run yóò ní wálẹ̀, kò ní wọmi. Wala la hawla wala quwwata. Nígbà tá a bá ṣe ń retí ìpè mí, ẹ jẹ́ kí n sáré ẹ̀yin tẹ́ ń pè yẹn torí pé à ń dá àdúrà tí mò ń ṣe fún bàbá wa ó pàtàkì ni, ẹ má kùn, ẹ má bínú. Salamu aleykum. Salamu aleykum. Ah, sorry, network yẹn kò ṣe dáadáa lọ́dọ̀ yín bẹ́yẹn, ẹ má bínú. Bóyá kẹ́ kúrò níbi tẹ́ wà yẹn, ìpè mí ti wà lórí ipò. Salamu aleykum. Wa aleykum salam. Ta ni ẹ sà láti bo?
Ọdún sí Abdulwasi láti Ìdọ́wà.
Láti Ìdọ́wà, alhamdulillah. Ó yá. Hello.
Mo ń dá yín lóhùn, mo ń dá yín lóhùn.
Ṣe fẹ́ kí bàbá wa ni àbẹ fẹ́ béèrè béèrè?
Abẹ́ kí ni.
Ok.
Yes sir, a ní ká kí yín pé kú ètò.
Ok. Ẹ fẹ́ kí n béèrè béèrè lọ́wọ́ yín kẹ́ ẹ lè jẹ̀bùn.
Ok sir, ó yẹ béèrè béèrè sir.
Torí pé mo rí pé kí ẹ bàbá mo dé pé dà pé ọ̀rọ̀ yẹn ò tí ì kúrò ńbẹ̀. Ó dà náà, bó ti yẹ pé mi béèrè lọ́wọ́ àwọn tó kù tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ jẹ́ ká fi ṣe iyì àti àpọ́nlé fún Alukur'an Karim. Ọ̀rọ̀ tí n bá sọ pé nínú Alukur'an ṣe pé bàbá tó pè lẹ́ẹ̀kan, bàbá láti Adéfisàn, wọ́n ní bàbá wa ìgangan ni Musabaka nípínlẹ̀ Ògùn lẹ́ni, torí pé àwọn ní ọlá wọn, iyì wọn, gbajúmọ̀ wọn tó ń lò sínú ẹ̀. Àyà mélòó ló wà nù Alukur'an? Arafi mélòó ló wà nù Alukur'an? Chapter mélòó, súrà mélòó ló wà nù Alukur'an? Ẹ dárúkọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ kí n tiẹ̀ gbélé yìí sílẹ̀.
Okay.
Cooking gas.
Súrà tó wà nú ẹ̀, 114, 114 súrà.
Ok.
Then àyà tó wà nú ẹ̀ 6,600 and mi rántí yẹn.
Oh, ah, ẹ rántí tó pọ̀ pẹ̀lú o, three in one question ni o. Ó yá, ó yá.
Ah, three in one question.
Ẹni àní chapter.
Súrà yẹn wọ́n.
Ẹ ti sọ súrà, ẹ sọ pé yẹn 114. Yes, 114, you are correct.
Yes, sir.
Ó yá, verse.
Ah, verse yẹn, ah, mi mọ verse yẹn, mi mọ.
Ẹ mọ, ẹ mọ, ẹ mọ. Cooking gas ni mo máa fẹ́ gbé sílẹ̀. Ṣẹ́rí eléyìí nínú àwọn ẹ̀bùn tá a pín kù ní last year lẹ́yọ kan yìí, ṣùgbọ́n nínú àwọn awùgbọ́n eléyìí tuntun míì tá a tún gbé àtàwọn míì o, mo lóúnjẹ tó pọ̀ rẹpẹtẹ o. Washing machine lélẹ́yìí o, standing fan, solar standing fan lélẹ́yìí. Ó yá, ó yá, ó yá, ó yá.
Mi mọ number of verses yẹn, sir.
Ok, ẹ mọ verses mẹ́ta ni. Ẹlẹ́ẹ̀kẹta ńkọ́? Arafi mélòó ló wà nínú odindi Alukur'an? Tabaka alif, ba, ta, sa.
666.
Ẹ́?
Arafi yẹn ni 6,666.
Arafi ni 6,666. Ok.
Bẹ́ẹ̀ni sir.
I mean sura, I mean aya wa ńkọ́, verses?
Verses, ah, mi mọ iye verses yẹn, sir.
Ah, kí ni kí n fún yín náà? Ẹ kí n fún yín ní sẹ̀mú kan látọ̀dọ̀ àwọn bàbá wa tó ń ta lẹ́kọ̀ọ́ lẹ́jà lókè ajé ni wọ́n gbé wá. Màá fún yín ní sẹ̀mú kan. Màá fún yín ní,
Okay, sir.
ẹ kí n fún yín ní rice kan náà látọ̀dọ̀ màmá wa Alájà Shukurat Adénúgà. Ẹ kọ́lọ́n dákunjọ kó bá ṣe dáadáa fún wọn, àlékún àlàáfíà kọ́lọ́n fún bàbá. Ẹ jẹ́ ká ẹ máa lọ náà, jẹ́ kẹ́lòmíì wọlé, mo fẹ́ gbé kínní síta lẹ́nu ìkan nínú àwọn prize yìí. Salamu aleykum.
Aleykum salaam wa barakatuh.
Ta ni ẹ sà láti bò mà?
Olówó làgbà Mariam ló sọ̀rọ̀.
Olówó làgbà Mariam náà, mo yá.
Mo kí àwọn bàbá wa ń bẹ̀ yẹn o.
Ok.
Ẹ ò bẹ́ẹ̀ jẹ́ kọ́kọ́ fún mi síwájú fún bàbá wa lọ́sọ̀ láì jẹ́ láwọn.
Ẹ̀ ń jọlá wọn.
Wà wà fẹ́.
Bá wà wà pẹ́ o, wà pẹ́ rẹ ni, wà pẹ́ rẹ ni, wà pẹ́ rọmọ rẹ, bàbá wa wà. Ẹ ti kọrin àsàlátù jìnnà.
À ń jọlá wa ní ọmọ owó gidi. À ń jọlá wọn. Ọlọ́jọ́ kó túbọ̀ pẹ́ fún wa lágbára Ọlọ́run.
Àmín.
Nǹkan tí ó bàbí tó ní náà wọn náà bá fún wọn gbà.
Ok. Ọ̀yá, ẹ sáré dáhùn, ọ̀yá, ẹ dáhùn béèrè tí mo béèrè yẹn.
Ìbéèrè wo sà?
Súrà mélòó ló wà nínú Alukurani? Ah, báwo ni Alájà Mọ́ríàm?
Bóyá 600.
600,000.
Torí mi ò wọ́pọ̀ jáàmù yẹn láàárọ̀ yìí, mo kàn ń sọ ni pé.
Ẹ inú ọkọ ẹ nídìí kẹwọ́ kúrò nǹkan tó béèrè, àní béèrè. Mo fẹ́ gbé cooking gas síta, obìnrin dẹ̀ tún ní cooking gas. Ó yá, súrà mélòó ló wà nínú Alukur'an?
Súrà bí?
Súrà, súrà.
Mẹ́rin.
Mẹ́rin. Ah, Fatia, Bakora àti nọ́ọ̀sì ló máa jẹ́ yẹn o.
14.
14.
414.
Mi gbọ́.
414.
114. Ok, mo ti gbọ́. Ẹ sọ fún tíṣà yín kó kú gbà lọ́wọ́ yín kó bá yín dáhùn kẹ́lẹ́ jẹ́ o. Ọ̀yá, ẹlẹ́ẹ̀kejì. Àyà mélòó ló wà nínú Alukur'an? You are the last caller for today. Àyà mélòó ló wà nínú Alukur'an? Verses. Verse mélòó, verse mélòó? Oh, 626. Ẹ má ká má wulẹ̀ lọ jìnnà torí pé ẹ gbà, ṣùgbọ́n màá fún yín ní sẹ̀mó kan, màá fún yín náà ní rice kan, màá fún yín ní ọṣẹ láti iléeṣẹ́ Aspira Nigeria Limited torí pé obìnrin ní kí láti máa bá a fọṣọ. Now, Airtel card, torí pé àsìkò bá aṣọ rẹ, 02, Airtel card, Airtel, 0203966074030098. Lẹ́ẹ̀kan sí, 0203966074030098. Lẹ́ẹ̀kan náà, MTN card, MTN, 149069.
05 91 56 27 851, 1490 6905 9156 27 851. Ẹ kí n máa fi lè ṣe lọ lórí ètò ilé ni, ṣùgbọ́n torí pé àwọn bàbá tá a gbé wáyé, èèyàn pàtàkì ni wọ́n, ẹni ńlá ni wọ́n. Àwọn tó wá kọ́ wọ́n rìn pẹ̀lú bàbá, ẹ jẹ́ ká recognize gbogbo wọn. Bẹ̀rẹ̀ látòrí bàbá wa baálẹ̀ Alhaji, bàbá wa Alhaji Gbẹ̀ngà Lẹ́kùtì tí wọ́n jẹ́ manager Alárẹ̀ FM. Bàbá, jazakumullahu khairan. Bàbá Fẹ́mi Lẹ́kùtì, sorry, mo tún sọ pé Gbẹ̀ngà, bàbá Fẹ́mi Lẹ́kùtì, jazakumullahu khairan. Ẹ kú àkọlé kan pẹ̀lú ti bàbá wa, kọ́lọ́n dákun jọba fún yín ṣe. Alárẹ̀ FM ò ní dàrú pẹ̀lú ògo Ọlọ́run, iwájú iwájú ni ó máa lọ. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Alhaj Yekin, Alámọ̀lẹ̀ Yekin la máa ń pè wọ́n, Abdulaziz, àwọn ni wọ́n jẹ́ chairman Ogun State Standing Committee lórí Musabakọ ní Akilẹ̀ Ìjẹ̀bú. Àkí ẹ̀yìn náà, kọ́lọ́n dákun bá kí yín. Mo kí ọ̀gá mi pàtàkì, the powerful honourable, gíwá ẹgbẹ́ tèmi nìyẹn, bàbá wa Alhaj Abdulbari Kẹ́hìndé Lawal ABK, àwọn nìyẹn NACOMYO, àwọn ni coordinator NACOMYO lógùn State lápapọ̀. Àwọn náà tẹ̀lé bàbá wa wá, kọ́nà dákun bá dúpẹ́ kó bá kí yín. Jazakumullahu khairan jaza. Ẹ pẹ̀lú ògo Ọlọ́run, ilé la fi máa ṣe lọ lórí ètò yìí. Bàbá wa, kíní kan máa ń pa mí lẹ́rìn. A ní custom kan lórí ètò yìí, gbogbo àlejò tó bá wà la máa ń fún lẹ́bùn, ṣùgbọ́n kàn mí sọ pé ẹ̀ nígbà. Màmá wa Alájà Rónkẹ́ Ṣéwù, ìyàwó bàbá wa Ẹ̀fẹ̀ náà máa ń fún wa ní ẹ̀bùn fún gbogbo àwọn àlejò. Ráìsì lélẹ̀, wọ́n ní pé ká gbé fàlejò. Ẹ́ mo mọ̀ pé bó ti yẹ pé ara ilé yín tàbí àwọn aládùúgbò ẹ gbà. Ẹ kí n tún fún yín lélẹ́yìí láti lè ṣe Aspra Nigeria Limited. Nínú àwọn ọ̀ṣẹ́ ẹ̀fọ́ yín, eléyìí lọ̀gá nínú gbogbo wọn. Ẹ lè ti lọ sí Amẹ́ríkà, kẹ́ lọ sókè òkun káàkiri o, ṣùgbọ́n eléyìí ni ọ̀gá. So pẹ̀lú ògo Ọlọ́run, máa fún yín léléyìí náà kẹ́ lọ fún máa fọ́nú ilé. Eléyìí la fi máa ṣe lọ pẹ̀lú ògo Ọlọ́run. Tó bá tún di lọ́la, àkọ́tún míì rẹ̀ tún jọ pàdé wa láàrin aago 6 sáago 7 lójoojúmọ́. Ẹ dákun, ẹ máa pàdé wa lórí ètò yìí. Asalaamu aleykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Iléeṣẹ́ The Bass Oil and Gas ní kẹ́ ẹ gbà lọ tẹ́ bá fẹ́ ra epo pẹtiró, dísù àti ọ́ìlì lóríṣiríṣi tó sì jẹ́ ojúlówó. Ní The Bass Oil and Gas, àwa kì í yí mítà wa o, torí pé a ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Bákan náà látún ní The Bash Supermarket àti The Bash Plaza. Ní The Bash Supermarket, onírúurú nǹkan lẹ rírà níbẹ̀. Àwọn nǹkan bíi The Bash Honey, oyin gidi, Aqua Bash table water, omi ẹlẹ́rìndòdò, juice lọ́lọ́kan òjọ̀kan, Indomie noodles, ice block àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àtúnṣe POS service fáwọn èèyàn tó bá fẹ́ gbọ̀wọ́. Iléeṣẹ́ The Bash Oil and Gas àti Supermarket àti The Bash Plaza wà ní number 1 Alhaji Jogbo Street, ládojúkọ Báńkì UBA, Àwòkọ̀yà Road, Ìjẹ̀bú Òde, nípìnlẹ̀ Ògùn. Àtúndí ẹ̀ka nínú ọgbà Taswed ní Ìjagun nípìnlẹ̀ Ògùn. Nílùú Èkó, àwọn aládojúkọ Mayfair Garden, ojú ọ̀nà márosẹ̀ Èkó sí Ẹ̀pẹ́, Ìbẹ̀jú Lẹ́kì, Àwòyàyà nípìnlẹ̀ Èkó. Ẹ tún lè pe àwọn nọ́mbà yìí: 08095672510 àti 08057125718. Níléeṣẹ́ The Bash Oil and Gas, ìbẹ̀rù Ọlọ́run la fi ń ṣiṣẹ́.
Hello?
Grandpa, when are you coming to visit us?
Who is going to wake everybody up for sahur if I leave? Don't worry, my son. I will be fine.
Gobe azumi, an ga wata. Gobe azumi.
Hello?
When are you coming?
Who is going to wake everybody up for sahur if I leave?
Sàrí tí tó dà.
Mommy, we did not see Sauma today.
Who's Salma?